Kò sí aburú ń bẹ tí bàbá àtọmọ tó bá nífẹ̀ẹ́ ara wọn?
Ah, kò sẹ́sẹ̀ mẹ́ tó fi dé ọ̀dọ̀ Ọlọ́run, kò sẹ́sẹ̀ mẹ́. Nǹkan tó Ọlọ́run fẹ́ tó ju ìfẹ́ lọ kò sí. Kódà ìfẹ́ tọ́lọ́run ní sí èèyàn ọ̀pọ̀, torí ó dá gbogbo àwọn àlìjànú, ó dá wọn ṣáájú wa, àmọ́ fẹ́ràn wa, ó wá fi wá so lórí gbogbo wọn. Ìfẹ́, ah, ó mà dá o. Ọlọ́run ròyìn ká máa nífẹ̀ẹ́ ara wa débi pé ó níbi tí ìfẹ́ bá wà, ibẹ̀ lòun Ọlọ́run, ibẹ̀ lòun ń gbé.
Bàbá, ẹ má bínú sá, ó tún kù ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé tí bàbá àtọmọ tó bá ń bára wọn ní nǹkan papọ̀, ṣé kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀?